Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
So Prime Boy sọ CTC Prime Boy àti Spending yẹ ká.
So kí bàbá mi ní kò sọ lọ́hùn, kí bàbá gbé Bible kó gbé sọ́tọ̀, kó wá mú síbí, kó fi bá ọmọ yẹn jẹun, because bí Wùmí ṣe wà yẹn, gbọ́dọ̀ láti ẹ má yẹ kí n tàn mí, Wùmí gan lè pa ọmọ owó ẹ̀ lórí kinní pé kó má ṣe DNA yẹn, but irọ́ ló pa, ó máa ṣe DNA yẹn. Ìyá Mohbad, Àdúrà, Blessing, ẹ̀yin ni mo bá lọ́rọ̀. Gbogbo escape, Wùmí fẹ́ lọ ni. Ẹjọ́ tí Wùmí bá lọ, ṣàrò pé Wùmí máa fà yín lọ́wọ́ dání ni? Ojú wo lẹ fẹ́ káwọn èèyàn máa fi wò yín tẹ bá lọ? Ẹ tí Wùmí bá ti lọ, tó bá sá, ọmọ yẹn ò mọ nǹkan kan. Ìwọ ló ń fa ọmọ yẹn sọ́wọ́ àwọn èèyàn láti máa drag. Even kó fi bàbá ọmọ yẹn, kó fi hàn wọ́n pé kó fi hàn ọmọ yẹn pé this is your father, ọmọ yẹn ò ní gbà because of what you've done in the past. Kí ọmọ yẹn wọ 10 years old lẹ́nu, ọmọ yẹn máa rí nǹkan tó ṣẹlẹ̀ lórí internet. Àgàgà bí a kò lọ change orúkọ ọmọ yẹn, kò change orúkọ ẹ̀gbọ́n, àwọn èèyàn máa rán létí, wọ́n máa rán létí. O mú ọmọ yẹn, o kọ sí o I don't know, I don't know, I don't even know what to say. O mú ọmọ yẹn, gbogbo nǹkan tí ò yẹ káwọn èèyàn máa sọ, o kọ o gbọ́ lọ dá ọmọ yẹn sínú gbogbo òṣòro báyìí. Wọ́n fọ́n búlẹ̀ ọmọ ẹ̀. Ìwọ ló kọ́kọ́ gbé fọ́tò ọmọ yẹn jáde in the first place. O gbé fọ́tò ọmọ yẹn jáde, ó gbé ọmọ yẹn gan gbé ṣépè pé lálàá tí ẹ sọ fún bàbá pé ibi tó ti gbé ọmọ yẹn ṣépè kọjọ jáde, ibi tí àbúrò ibẹ̀ ti sọ lọ́sọ pé ó ti jẹ́wọ́ fún mi ẹni tó lọ́mọ, kó gbé gbogbo kíní yìí jáde, ibi tí Kàrímọ́ ti sọ yìí pé wọ́n change ọmọ lọ́sípítù, gbogbo kíní òun yẹn ká máa play ẹ̀ jáde káwọn náà mọ̀. Wùmí ti lọ ṣe DNA yẹn, ó ti mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ. Tó bá dẹ̀ mọ̀ pé o ò fẹ́ ṣe kíní bí ọmọ lọ́mọ, kó gbọ́ ọmọ lọ. Kò sẹ́nibọ̀dì àfẹ́ mọ ẹni tó lọ́mọ, àfẹ́ mẹ́ni tó lọ́mọ. Tí wá ní pé kí ló pa Mohbad? Èyí pé ò ní ṣe DNA yẹn, òpùrọ́ ni. Tó bá dẹ̀ ní ṣe DNA yẹn, bí ọmọ yẹn lọ.
Ah, Gbogbo eré kìtìkìtì kàtàkàtà lọmọ yìí ń sá lórí DNA yìí. Ó ń speed gan.
Kò sí nǹkan tó jọ, kò sí bàdàlà tí ó máa ṣe DNA yẹn. Tó bá dẹ̀ mọ̀ pé òun ò ṣe DNA yẹn, kó gbọ́mọ lọ́mọ lọ. Àfẹ́ mẹ́ni tó ní Liam. That boy is a good boy, is a blessed boy. Mi ní jẹ́ pé gbogbo èmi náà lọ́mọ ti tèmi.
Can you mute? Ta ló ń jẹnu bẹ́ẹ̀ yẹn?
Báwo mi ti wọlé?
So, ó yá.
Ẹ ṣe gbogbo rẹ̀.
All right.
Ẹ ṣe sà.
Ẹ̀yin Veron.
Ẹ káàárọ̀ gbogbo ilé.
Ọ̀rọ̀ títí ò kí ń pẹ́, ó yá, kí ló ń ṣẹlẹ̀?
Lórí nǹkan kí n kàn máa sọ lórí ti kíní ti Wùmí yìí, ti Wùmí, wo àfẹ́ mọ́ bàbá bébí mọ́ báyìí o. Àfẹ́ mọ́ bàbá bébí mọ́ báyìí. Máa fi Lámídì kó wa lómi kó gbogbo kú Mohbad lọ. Máa fi Lámídì kó gbogbo kú Mohbad lọ. Àfẹ́ mọ́ bàbá bébí mọ́. Ṣé ń gbọ́? Àfẹ́ mọ́ bàbá bébí mọ́. Máa fi Lámídì kó wa ní gbogbo kú Mohbad lọ.
Jẹ́jẹ́lì yóò fi ogun Mohbad lẹ̀, kò dẹ̀ pack shit ẹ̀ kó nínú Mohbad. Ṣèbí Tọ́lání ti sọ fún ẹ tẹ́lẹ̀, Tọ́lání ọ̀rẹ́ níyì, ó ní àwùmí tí kò bá pọ̀ jù kún fi property lẹ̀, kò dẹ̀ máa kó òun nílé.
Ẹ pa tap, ẹ pa tap, ẹ jọ̀ọ́, ẹ bá.
Sorry, sorry, Vera. Let's take the live to 70, please. Please share the live and take the live to 70. Thank you so much. Oh yeah, Veron, continue.
Nǹkan tó ń kó máa bá ẹ sọ ni Tọ́lání kúkú ti sọ fún ẹ tẹ́lẹ̀, ó kúkú ní kó fi property lẹ̀ fún bàbá, kó dẹ̀ máa lọ. Why tó ṣe listen sí Tọ́lání?
Ó wicked ni.
Why tó ṣe listen sí Tọ́lání? Ó wá ń jẹ́ kó máa pe orúkọ ọmọ tó innocent, ọmọ kékeré tí kò mọ̀ kankan, wọ́n jẹ́ kó máa fa online. Wàá rí ọmọ yẹn kó máa tó bá dàgbà báyìí, ọmọ yẹn kó máa yọ̀bọ sí ẹ ní pé mummy mi, mi fẹ́ mọ bàbá tó bí mi lọ́mọ sẹ́ẹ̀. Bóyá máa yọ̀bọ sí ẹ nìyẹn. Ọ̀hún mi ìbọn ló máa yàn sí ẹ, kò ní lọ́ọ̀bẹ, kò ní là ló máa yọ̀bọ sí ẹ ní á ní pé màmá mi fẹ́ mọ ìyẹn tó bí mi lọ́mọ. Ọ̀dẹ̀ bí ẹ̀dá kó má fi bàbá ẹ̀ wọ̀n. So màá gbà yín mọ̀ràn, a fẹ́ mọ bàbá baby mọ́, a fẹ́ mọ̀yàn tó lọ́mọ, a fẹ́ mọ̀yàn tó dà síbẹ̀ fún ẹ mọ́. Torí Ọlọ́run, fi property Mohbad lẹ̀, kò dẹ̀ máa lọ́ ń lọ ẹ̀. Jọ, torí Ọlọ́run, fi property Mohbad lẹ̀, kò dẹ̀ máa lọ́ ń lọ ẹ̀.
All right.
Má wàá fi Lámídì kó wa ní property Mohbad lọ. Wọ́n ní kó lọ ṣe DNA, òun sáré kìtìkìtì, òun sáré kàtàkàtà láti 10 months, ó rí DNA ṣe. Ṣé orí ẹ̀ gbálẹ̀ ni? Wọ́n fẹ́ ṣe autopsy àbí ó fẹ́ lọ gé ara Mohbad, àbí ó fẹ́ lọ renew jùjú tó ti ṣe tẹ́lẹ̀, ó fẹ́ lọ renew ẹ̀ again, àbí ṣé bọ́yìn ṣe yẹn nìyẹn? Ó fẹ́ lọ gé ara Mohbad, wọ́n fẹ́ lọ renew oògùn tó ti ṣe tẹ́lẹ̀. Ayé ò ní
All right, thank you, Veron. Bọ́dà Láti, tẹ́ bá ní voice record ìyá Wùnmí tó ṣe ń gbà yẹn tó ní Mohbad tí ó ti ṣe kínní, ó ti gba accept ọmọ nígbà tó wà láyé, ẹ bá a play ẹ̀. Bó tẹ̀ jó nǹkan ló ní ó ti ṣe kínní.
Ńṣe máa wà ní.
No problem ṣá. No problem, tẹ́ bá rí.
Ńṣe máa wà ní.
So thank you very much. Sorry, Mr. Double D from where, sir, from which section, sir? Can you please unmute your mic?
Ó ti pẹ́ ń bí o.
Nílé ẹni sọ̀rọ̀ kí ṣàlejò làwọn àmọ́ tó ń sọ̀rọ̀ ni.
Ṣe rí, ó máa ń jẹ́ nǹkan ìbànújẹ́ gbà mí tí n bá wò pé àwa tá a jẹ́ Yorùbá, a lè dọ́gbọ́n mi sí nǹkan tá a bá rí tó bá ta kókó. Wọ́n ti jẹ́ kí kinní ó ti gùn jù. I wish there's a way tí bàbá lè gbà tá a lè fi rí kinní spiritually, because mo ti rí pé ó dàbí pé rate náà fi ń sá eré láti má rí justice yẹn, ó ti ń pọ̀ jù, because tó máa fi dìdá ti tèmi, we are not, me, I'm not even after ẹ̀ tó lọ́mọ, but justice of the death of your husband. Ó sad that we are not fighting for it, and mo rí pé ilé Mohbad náà, ilé wọn ò tó, but ibi tó ń dùn èmi sí jù kò ju wípé ó yẹ kí kó wù mí ti jáde látijọ́ ẹ̀ pé ó kí ló pa ọkọ mi. Maybe wọ́n rí problem pé tó máa ta bá rí ikú tó pa ọkọ ẹ̀ ló máa expose ẹ̀ tó lọ́mọ. I don't just know. Èmi ò mọ̀ pé àwọn obìnrin kan ṣì wà láàyè. In fact, kí ni ẹ̀ tó ó jẹ́ kẹ́rù obìnrin bá mi at that age. Then mo tún wá wò pé ẹjọ́ tó lọ lọ́run òbúra láti ṣé ìyàwó mi ò sí láyé mọ́ ni?
Wà l'Amẹ́ríkà.
Sọ̀rọ̀ ni. Ẹ ṣé wọn communicate, kò sí communication pẹ̀lú
Ìyá wèrè ló bímọ òṣì ni. Ìyá wèrè tó bímọ òṣì ni. Òwú tí ìyá gbọ̀n lọ́mọ ràn.
Ṣé wọn wá ní ẹbí? Because ẹ sà, tí ó bá ọdún náà, oníkálukú wa dúpẹ́ lọ́wọ́ ẹbí tá a ti wá. Tó bá jẹ́ bí mi nírú ẹ̀ ti ṣẹlẹ̀, máa ti yarí fún wọn, because on destroy ìgbà tí ọmọ tí ò ti 30 tó bá hold gbogbo wa to ransom like this. We are not saying maybe he killed Mohbad. Mistake can happen.
Just give us direct word ká mọ̀ bí ta fẹ́ jà sí. Ẹ sọ pé ká lọ sin kan sin Mohbad, àmọ́ kú tó pa. Then what's the essence of stopping his tó fi lọ wú jáde tẹ́lẹ̀? Till now, wọn ì sin ọkọ ẹ, ó dẹ̀ sì wà láyé, ó dẹ̀ ṣe ẹ dẹ̀ ṣe ń ẹ ṣe ń gallivant, ẹ ṣe ń lọ birthday, o ò ní sóbà, o kò tiẹ̀ sí pé kí kò feel kí kárí lára ẹ pé ó wá di pé wọ́n kò lè rìn freely, ó dẹ̀ dákẹ́. Ah, ó sad o. Mi ò mọ̀ pé àwọn èèyàn ní wọ́n wà heartless tó yẹn. I just don't know. Then Mama Mohbad, I don't know, mi ì tiẹ̀ fẹ́ dá sí family wọn yẹn náà because kò ń ṣe ẹbí tó yẹ kí wọ́n máa fi tọrọ ẹbí, kò ń ṣe ẹbí tó yẹ kí wọ́n fi tọrọ ẹbí, because ìgbà tí ọmọ akọ táyé àwọn ọmọ méjì ò bá lè bára wọn ní understanding, ó sad. Ẹ jẹ́ a máa bẹ́tò lọ.
All right, thank you so much, Mr. Double D. Thank you for your submission. Onile, can you please unmute your mic, please?
Yeah, ẹ káàsán gbogbo ilé, ẹ káàsán panelist, host àti commenters. Yeah. Ọ̀rọ̀ ti tèmi lórí ọ̀rọ̀ Wùnmí yìí, ó ní agbára o. School bo ni Wùnmí lọ gangan ná tọkàn ẹ̀ fi le tó yìí? School ibo ló ti school? Ibo ni Wùnmí ti ṣe kékeré?
School ọ̀dájú.
School of Olúmọ Rock ló lọ.
School ọ̀dájú.
Olúmọ Rock.
Honestly, àwọn wo ló tọ́ dàgbà? Àwọn wo ló bá mí Tí ọkàn ẹ̀ fi le tó tó yìí?
Àwọn ọ̀dájú ló tọ̀.
School of Olúmọ Rock ló
Obìnrin bìnrin.
Ọkàn ẹ̀ le.
lọ.
Ọkàn ẹ̀ le.
Ọmọ kékeré of this age. Ẹ tún wo ibi tó tún ń gbé ọ̀rọ̀ lọ, àtúnwọ̀n àti lọ́ọ̀yà ìtàn tó fẹ́ lọ gbà jáde pé kinní kan. Does that stop DNA? That doesn't stop DNA. Ba daddy tó sọ̀rọ̀ tó ń sìn, wọ́n ní wípé ó hold gbogbo wa to ransom. Wùnmí kọ́ ló hold wa to ransom. Àwọn wèrè àgbàyà olókòòfò kan, olóko wèrè tó kó wọn ò mọlé kan, bóyá tó ti jẹ kọjá lára ẹ̀ tó dúró sẹ́yìn ẹ̀, àwọn ló hold wa to ransom, torí wọn ò lè sọ fún mi pé Wùnmí ló lágbára ju government of this country lọ. Ta ló bí? Ibo ló ti school? Ta ló mọ̀? Wùnmí kọ́ ló lágbára yìí, òun kọ́ agbára Wùnmí kọ́ leléyìí. Ẹ wọ́n ní èrò mi tó ń jó onílù ẹ̀ wà nísàlẹ̀ odò, àbí báwọn náà ṣe máa ń sọ òun gangan lọ̀rọ̀ yẹn. Wọ́n wá ń sọ wípé ẹ nítorí pé kí ló kàn wá láti ní pé wọ́n fẹ́ pa ọmọ kékeré, torí ẹ̀ lóòótọ́ ṣe fẹ́ ṣe DNA. DNA is a must lórí ọ̀rọ̀ yìí. Ìwọ fúnra rẹ ló sọ, ṣó gbọ́rọ̀ tó sọ ni? Ó ní ikú tó yẹ kí Liam kú, òun ni Mohbad kú. Ẹni tó wà ní mọ́tò ńgbà tẹ́ ń lọ sí show, ó sọ wípé ẹ jà lórí paternity ọmọ yẹn lọ sí show ni, ẹ tún jà padà ni tẹ̀lé fi jà tó fi di pé ẹ pákílẹ̀ tó mọ́. So what are you now telling us? Wípé DNA is not a must in this case? DNA is a must. We are not interested. Wùnmí ò ṣáà lóyún ẹ̀mí mímọ́. A mọ̀ pé èèyàn kan ló máa fún lóyún, a mọ̀ pé èèyàn kan ló lọ́mọ. We are not interested in the father. We are only interested in knowing if truly this son, this boy is a child of Mohbad. Ṣé bí nǹkan tí DNA result máa gbé jáde nìyẹn? Ṣé DNA máa lọ review orúkọ bàbá tí ò fi sample ẹ̀jẹ̀ lẹ̀ ní? Kò lè review ẹ̀. It will only tell us if it is positive or negative. So why are you scared? We are not interested in the life of that young son. We are interested in the life of the killer of Mohbad. He who kill by sword will die by sword. So what is the meaning of all this hiding? Ah, in fact, ó ti ṣe a lot of things gan, torí tí ò bá ń ṣe bẹ́ẹ̀, gbogbo bó ṣe ń sá sókè, sá sọ́tún, sá sósì láti cover gbogbo kinní yìí is glaring. Ṣópònú ni ẹ ni? Ṣé lọ́ọ̀yà iná daft ni? At least tọ́rọ̀ bá débì kan, lọ́ọ̀yà máa pè é sẹ́yìn wípé, "Come, come and sit down, let me advise you, let's settle this thing." Jẹ́ ká lọ bá àwọn tó ní ọ̀rọ̀ yìí, jẹ́ ká lọ bá wọn, ká lọ confess sí wọn, ká lọ bẹ̀ wọ́n.
Ẹ pa tap.
But instead kẹ wá bẹ ṣe fẹ́ ṣe yẹn, ẹ kàn sí ọkàn lé bí òkúta. School of Olúmọ Rock, bọ́n ṣe sọ, bí òkúta. Ṣó lẹ́jẹ̀ nínú vein yẹn rárá ṣá? Ṣó lẹ́jẹ̀ nínú vein yẹn? Ṣó lọ́pọlọ? Ṣó máa ń sùn? Ṣó máa ń jíṣá bí àwọn èèyàn? Ṣó máa ń reason bí èèyàn? Àti gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí. 'Cause if not, ah, ọ̀rọ̀ yìí simple gan náà. Wọ́n ti advice ẹ tipẹ́tipẹ́ náà, kàn sí ọkàn lé. Wọ́n ti sọ fún yín pé kó lọ bẹ bàbá ọkọ ẹ, lọ bá bàbá ọkọ ẹ, kó o bẹ̀, kó o jẹ́wọ́ fún un. Àǹtí ẹ tó ń tiẹ̀ nígbà kan náà ṣáà ti sọ fún ẹ. You refuse to hearken to her voice. So kí ni ìtumọ̀ pé tó bá ṣe DNA ẹ, life ọmọ ẹ ò safe? Who disburse that to you? Who is telling you?
That kí ló kàn wá pẹ̀lú life ọmọ ẹ? Ìwọ fúnra ara ẹ tó ṣe kínní kò máa ń ṣẹ́jú ẹ o. Ìjọba ló ń fún ẹ ní chance yìí. I swear to God, if not, ṣó yẹ kátẹ́gùn sì máa fẹ́ sí ẹ débi pé òun ráyè lọ sọ́tún lọ sósì? You are hiding under the influence of influential people, and God will unrival their we uncover their name for us. God will uncover their faces for us so that we will see àwọn tó ń bọ orílẹ̀-èdè yìí jẹ́, torí nǹkan tó tá à ń sọ̀rọ̀ nípa yìí, ara stain tó ń stain orílẹ̀-èdè yìí, tó ń ba orílẹ̀-èdè yìí lórúkọ jẹ́ ni. A lot of people will be afraid to visit this country.
Ẹ má bínú onílé, ta ni moderator yín? Àwọn wèrè ti dáàrin, ẹ jẹ́ kó máa block wọn. Ta ni moderator yín lórí ibí yìí? Sister Berry, ẹ block o.
Àwọn ọ̀dọ́, orúkọ wo?
Àti Dẹ́kun.
Orúkọ wo?
Ẹ block Ọlá.
Sister Perry wọn
Jẹ́ hard ẹ̀ náà.
Ọlá SK, Ọlá SK, ẹ block ẹ.
Yeah, a lot of people will be afraid to visit this country. Ṣé mo pẹ́ ń borúkọ orílẹ̀-èdè yìí jẹ́ ni? Ah, ìlú tán ti pa èèyàn tán rí justice fún.
Ayọ̀mí máa block.
Lẹ́ni ká ti lọ ṣọlidé, àwa ò lọ o. Orílẹ̀-èdè tán ti pa èèyàn, ah, tí wọ́n tán wá justice fún, tí ẹni tó mọ̀ nípa ikú gan tó ń yan kiri, tó ń lọ party, tó ń ṣe birthday, tó ń jẹ turkey, tó ń jàmàlà, ṣé ìyẹn lẹ́ni ká lọ? Irọ́ o, àwọn ò lọ o. Ṣé ẹ mọ̀ kí gbogbo àgbáyé ń wò wá ni? Ṣé ẹ mọ̀ ni? The lawyer, ṣé ó mọ̀ pé gbogbo àgbáyé ń wò ẹ́, wọ́n ń wo orúkọ yín náà nínú ẹ ni? Agreed, it is the work of your money. Kò ń ṣe gbogbo ogun náà nìyẹn máa ń win ni o. Eléyìí wà láyé ti lulẹ̀ lórí eléyìí, ẹ lè win, ẹ lè win yẹn rárá, àyàfi tẹ́ ẹ bá tún dojú wa dé bẹ́ẹ̀ ṣe ń dojú wa dé náà lórílẹ̀‐èdè yìí lọ tá a lè sọ̀rọ̀. And thank God for those who are in diaspora. We have a voice there. Even if you put gun to our head to silence us, they talk, they speak for us níbi tó ti ní freedom. They see, they have eyes. Thanks for the social media. Thank God for TikTok. Gbogbo àwọn secret yín ó ń jáde síta, wọ́n ń rí. In fact, I am very disappointed in ilé tí mo tún ń gbọ́ gbọ́nà tó ń sọ wípé kinní kan, life ọmọ ẹ̀ ò safe. Ìwọ tó pààyàn gan, life ẹ̀ safe, òun rìn kiri láti jọjọ́ ìwọ̀n ìjẹ́ nǹkan kan fún ẹ, wọ́n á sọ pé life ọmọ ẹ̀ sọ̀rọ̀ nìyẹn àbí ìsọkúsọ. Thank you. Justice for Mohbad. Thank you, everybody.
Muted me. Thank you so much, Onile. Sorry, who do we have here? You just came on board. Ayomi.
Ẹ káàsán, ẹ káàsán gbogbo ilé o. Justice for Mohbad. Sister Berry, ẹ má bínú o, because àti mo kò lè mo kọ́ ti live yẹn tẹ́lẹ̀, mo yẹ tó jọ ìpadà ni. Kí ni Wùnmí tún ṣe? Ẹjọ́ wo ló file sí bàbá? Kí lẹ rí sà? Kí lẹ rí mà?
Ibi tí wọ́n yẹn ń pariwo.
Inú ṣọ́ọ̀bù mo wà, kò sí ẹ̀kọ́ tó pariwo ń bí.
Àwọn file kìíní pé wọ́n bully Liam. Wípé even tóun bá lọ ṣe DNA gan-an ṣe tó bá lọ wà negative, wípé life ọmọ òun wà at risk.
Ah, olóṣì ọmọ, ẹ ti wé Wùnmí ò gbádùn, Wùnmí ò gbádùn rárá rárá. Ṣé rí, ó ń wá gbogbo ọ̀nà tó fẹ́ fi da ojú justice yìí rú ni. Ọlọ́run òdẹ̀ ní fún ṣe. Tó bá wù kó lọ file 100, tó bá mọ̀ pé wọ́n ní bú Liam mọ́, wọn ò ní sọ̀rọ̀ Liam, kó lọ ṣe DNA test fọmọ ẹ̀, kó gbọ́mọ ẹ̀ kó lórí social media. Tó bá jẹ́ pé òun jẹ́ abiyamọ gidi ní èjì tó wà yẹn, tó pe rẹ̀ ní 24 years, tó jẹ́ pé sí 24 years lójú, 60 nísàlẹ̀ ni, tó yẹ kó máa gbé ọmọ yẹn sórí social media? Tó bá jẹ́ pé Mohbad ló lọ́mọ yẹn ní tòótọ́ àti tòdodo, ṣé kò yẹ kí Wùnmí ti ṣe DNA test, kó ti jẹ́ káwọn èèyàn mú ẹnu kó lára ọmọ yẹn? Àbí bọ́mọ yẹn ṣe máa wà for life nìyẹn? Ó ṣe kó wo kó kọ́kọ́ ti bí kó kọ́kọ́ ti bí Bella, kó kọ́kọ́ fi wò ó. Ṣé bí Bella ṣe birthday fún ọmọ ẹ̀ ní àná àbíjẹta, ó lọ síbẹ̀, kó wo bí ìyàwó Bella ṣe ń dán, bó ṣe ń dunnú pẹ̀lú ọkọ ẹ̀. Ṣé ìyàwó Bella ti Wùmí ṣọ́ máa ju age mate lọ ni? Wọ́n lè ju age mate lọ, nítorí pé ó ti mọ̀ pé ọmọ tóun gbé lọ́wọ́ kì í ṣe ọmọ Mohbad ló jẹ́ kó pa Mohbad. Nítorí pé ó mọ̀ pé ọmọ tóun gbé lọ́wọ́ kì í ṣe ọmọ Mohbad ló jẹ́ kó ṣekú pa. Tó bá jẹ́ pé ọmọ bọ̀bọ́ yẹn ni ọmọ tó gbé lọ́wọ́, àá.
Ládùúgbò àwọn èèyàn tó ti ń drag ẹ̀ láti oṣù 10, because àwọn èèyàn tó tẹ̀lé ọmọ yẹn lẹ́yìn mi ìmọ̀ báwọn èèyàn ṣe kí n jókòó tó máa ronú pé ká tiẹ̀ wá tí wọ́n yẹ pé kí ní ìbá tiẹ̀ ṣẹlẹ̀ sí ọ̀dọ̀ wa, kí la máa sọ nípa ẹ̀. Ọmọ ń sọ wípé òun ní ṣe DNA test, ó dẹ̀ ń claim ọmọ yẹn lálọ́ba. Bàbá tó bí ọmọ, ṣé Mohbad jábọ́ látòkè ọ̀run ni? Bàbá tó bí ọmọ sọ fún ẹ wípé òun ní láti mọ paternity ọmọ tó gbé lọ́wọ́, tó bá yẹ fọmọ ọmọ òun ni, kóun lè mọ̀ fọmọ ọmọ òun ò pákùnrùn. Àwọn òpònú dìdìrìdì róńbó kan wọ́n sì wà níbì kan tó wà lẹ́yìn pé kó má ṣe DNA test. Wùmí kọ́ gbọ́ lẹ́ni tó bá ṣe DNA test yóò sì máa ṣe tó bá yá. Ó máa ṣe DNA test yẹn tó bá yá, because ọmọ yìí sì máa padà bá gbogbo wọn. Tọmọdé ò bá bá tàn, máa bá àrọ́bá. Àrọ́bá yẹn gangan òun dẹ̀ ní bàbá ìtàn. Ọmọ yẹn máa gbá gbogbo àrọ́bá tó wà nílẹ̀, because social media kò ń gbàgbé nǹkan. Social media kò ń gbàgbé nǹkan. Ó máa sì máa rán yín létí, ó máa rán yín létí, because àwọn family ẹ sọ wípé àwọn máa fa ẹjọ́ yìí dé 10 years. That is good, yẹn ló dáa. Tó bá fẹ́ kọ́ fà dé 10 years, ṣó bá pé 10 years, ọmọ yẹn á ti dàgbà, á ti gbọ́n, á ti mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Perry.
Á ti mọ̀. Kí lẹ rí sà?
Máa sọ̀rọ̀ tìlọ. Mo ń ṣe connect bí ṣe wáyé o.
Ọmọ yẹn ti dàgbà, á ti gbọ́n, á ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Ọmọ yẹn pé 10 years yẹn gangan kó bá ẹ lórí rádaràda tó ń ṣe yìí gan ló máa pè.
Díẹ̀ yẹn ti lọ.
Because mi mọ nǹkan tó mi mẹ́ni tó sọ fún ẹ pé 10 years tó ń da ọkọ̀ tẹ́jọ́ ń da ọkọ̀ pẹ̀lú àwọn ẹbí ẹ̀ yẹn pé wọ́n sì máa wà láyé ní 10 years. Ṣé wọ́n jọ́ lọ́hùn ni? Ta lẹni tó sọ fún ẹ? Ṣé o mọ̀ pé tó bá rí justice fọmọ yìí tó ń ṣe DNA test fún Liam, wọ́n kò lè ní ò lè ní ìsinmi ayé ẹ̀ báyìí sì kò séèyàn tó ń lé ẹ. Wo bó ṣe pọmọ mọ́ra, ó pọmọ mọ́, ó tún lọ sí ibi birthday ọmọ Bella, bẹ́ẹ̀ náà ni ó tún mọ́mọ yẹn, ó tún pọ̀ mọ́ra kókókókókó. Kí ló tó lè gbọ́mọ yẹn lẹ̀ kó jẹ́ pọ́mọ yẹn free, nítorí pé iṣẹ́ ibi tó ti ṣe, ìkà tó ti ṣe, ò ní sinmi.
Ayọ̀mí, Ayọ̀mí, dáwà ti sọ fún wípé kó máa gbé ọmọ yẹn kiri. Ifá kó gbé sáfùyà Mohbad àtàdúrà gan, kó má lọ gé orí ọmọ yẹn. Wípé tó bá sun, tọmọ yẹn bá sunkún sunkún dáadáa tán, á fi á dákẹ́ síbi tó wà. Ṣé olórí burúkú ni wọ́n?
Wàláì, wàláì, olórí burúkú ni àwọn people yẹn. Ìka òde lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Gbogbo wọn mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n mọ̀ pé ayé ọmọ yẹn, ayé ẹ̀ ti bàjẹ́ bọ̀. Láti lè sọ fún pé nǹkan tó ń ṣe yìí o kò dá o, láti lè sọ fún pé nǹkan tó ń ṣe yìí o kò dá o, wọn ò lè rí sọ nítorí 5,000 tó ń fún wọn. Ọjọ́ mélòó ló fẹ́ gbé ọmọ sápá káàkiri fún?
Bá wa ṣe ní 2 2 minutes ní kẹ́ bá a ṣe kọ́mọ́ torí àwọn èèyàn.
Ṣé mo ti gbọ́? Ṣé tọ́mọ bá pé 5 years, oṣù máa gbé kápáká? Tó bá pé 10 years, oṣù máa gbé kápáká? Kó o tí mọ̀ nǹkan kan tó ń ṣe ẹ́. Justice for Mohbad yẹn, ó máa wáyé, ó fẹ́ o kọ̀, ó fẹ́ o kọ̀, ó máa wáyé. Kò tó kò síbi tó lè gbọ́ nígbà tó bá file ẹ, tó file against bàbá pé bàbá ń bully ọmọ, ń bully ọmọ, kí bàbá náà kọ́ file against ẹ wípé paternity fraud ni ẹ, paternity fraud ni ẹ, ó fọmọ ṣe fraud kiri orí social media ni, ó lè ní ẹ, wọ́n jẹ́ kó mọ̀ bẹ́ẹ̀.
Thank you so much, Ayọ̀mí. Owó ní kókó, can we have please?
Wá Ẹ wá wá before owó ní kókó jọjọjọ, ó ti wọlé wá.
Kọ́ ti fóònù jọ.
Ó dọ̀nù, ẹ máa gbọ́ ọ.
Lámilékan ló ń sọ̀rọ̀. Mo kí gbogbo ẹ̀yin tí wà o. Ẹ ṣe gan, ẹ ṣe àdúpẹ́ o. Ẹ jọ̀ọ́, mi ò ní k'anybody dá owó fún mi o. Mi ò ní di help lọ́wọ́ anybody o. Anybody má open GoFundMe nítorí mi o. Anybody má open GoFundMe nítorí Bíntín ní orúkọ Bíntín o. Tí Bíntín bá ní di help, yóò jáde fún ara rẹ̀, yóò sọ pé òun ní di help o. Mo ò ní di help lọ́wọ́ anybody o. Èyí tí mo fẹ́ sọ ni.
Kí ló sọ fárífá? Àrífá sọ pé o sọ kankan fóun.
Mi ò sọ anything fún kó mú jáde, kó mú proof jáde. Mi ò sọ.
Sẹlẹ sẹlẹ ẹ Bíntí, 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 cut fóònù yẹn. Me I think say na
Kí la rí fáwa sọ tó bá dìdí pé ó sọ fóun báyìí tọ kàjẹ́ bó ṣe jẹ́ o. Wọn ò ní ìdí ẹ̀pù yín o, wọn ò ní ìdí ìrànlọ́wọ́ yín o.
We've tried what we could, but thank God he said he doesn't need our help. Let jẹ́ ká continue to.
So
So owó ní kókó, let's have it, please.
Abi Sexy, thank you jàre.
Yeah, ẹ kú ètò. Ọ̀nà ọba máa tọ́, yóò máa tọ́ am sọ́nà, yóò kọ́ àmọ́ sí. Ẹ rí àti Wùmí ni àtàwọn tí wọ́n wà nílé nígbà tí Mohbad kú àti nǹkan kò mọ̀ sí kankan tó lẹ́bi inú wọn.
Kò sí nǹkan tó lẹ́bi. Ìjọba ìlú tí ò bá ti sófin, kò sẹ́sẹ̀ ń bẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ nílùú tí òfin ò bá ti múlẹ̀, tó ṣe pé ní òfin tó bá wà nílùú yẹn, apá kan ló máa ń jà sí, kì í jà sápá kan apá kejì. Kò sófin nílùú yẹn náà nìyẹn. Position tá a gbèrú ìlú bẹ́ẹ̀ sí, kò sófin náà ni. Sójú ìbá jẹ́ wá sófin lùlù, gbogbo tíyẹn bá ṣe kò sẹ́sẹ̀ ń bẹ̀. You understand? Because tẹ́ bá lọ wo gbogbo tá à ń pariwo sí i, ta ló yẹ ká máa drag?
Kókó jọ, hold on. Bọ́dà láti báwo la fẹ́ send kíní GoFundMe ní lóun wà níbi tóun ti fẹ́ ṣe transfer sí GoFundMe. Báwo la fẹ́ send ẹ̀ sí? I don't know how they will send it to him.
No, I send it as a copy message náà ni. So I dey follow link, I dey click link.
Link yẹn gùn náà.
No, tó bá ti click link, ó máa gbé lọ bẹ̀ straight away ni.
Ah, okay. Orí other phone ló wà o.
I dey fill it up lọ yanjú ẹ̀ jọ, ó ṣe pàtàkì.
Alright.
Alright.
Okay, hold on, Matilda.
So gbogbo tí à ń fà yìí, kí ló jẹ́ kó dùn ní?
Kí ló dé tí àwọn èèyàn máa ń type mute, mute, mute? Kí ni ìtumọ̀ mute?
Kẹgbẹ́ àwọn sókè.
Ló ń jẹ́ mute.
Bẹ́ẹ̀ ni, MOOT, kẹgbẹ́ àwọn sókè.
Ah. Kí ló
No. Wọ́n fẹ́ fún wọn ní the followers ni o.
Kì í ṣe gbá wọn sókè ní mute. Kí lèyìnbó gbá wọn pick me up, lèyìnbó gbé wa sókè náà.
Kò ń ṣe pé kán gbé wọn sókè ní mute yẹn o. Kò ń ṣe kán gbé wọn sókè nìyẹn. Wọ́n ní the followers nìyẹn.
MOOT.
Àwọn ìtọ́mì ni pé kán add àwọn kan máa kíyàn máa káwọn èèyàn máa add.
Now follow me, I will follow you back. Nǹkan tó mean nìyẹn sẹ́.
Ọ̀rẹ́.
Follow me, I will follow you back.
Follow them. Òun náà kọ yìí. They need, okay. If you need followers, you can contact me. I can make you a followers. If you want followers, contact me. I can make you a followers.
Aláwọ̀ àbá olórí ẹbí Bọ́lá tún jẹ́ ṣe ẹ tún ṣe yẹn náà ni ẹ máa make
Of course, yeah. Tó bá ti lè sanwó ẹ̀, máa bá wọn ṣe náà.